Gbàdámọ́sí Ọlọ́fà o. Kábíyèsí o, igba ọdún ọdún kan ní. Ọjọ́ lọ́jọ́ tí bàbá mọ́ẹ̀ náà jẹ. Ọ̀tẹ́ dìde kó má gorí àlééfà.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Gbàdámọ́sí kò rí ìtẹ́ o.
Ìgbà tó jọba tó tún dé fàdákà. Wọ́n dìtẹ̀ mọ́, wọ́n sọ pé kò ní lè lò. Wọ́n gbẹ́jọ́ dìde torí ọba Múfútàwù. Gbàdámọ́sí wá ń já orí yẹn lọ. Kò pẹ́ kò jìnnà bá tún dé fàdákà. Adájọ́ dájọ́, wọn ní Múfútàwù ni. Òun ló tọ́ sí pé kókó rí àlééfà ẹ̀ o.
Ọba wa ń dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run mi.
Kábíyèsí ń dúpẹ́ o lọ́wọ́ Aláwùrà.
Ọba wa ń dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run mi.
Ọba wa ń jáyé, ó ń jáyé ẹ̀ lọ́ọ̀fà lọ. Ọdún kìíní, kejì, títí tó fi pẹ́ nkẹta. Ọba ṣe kẹrin, ọba tún sọdún márùn o. Ọba ṣe kẹfà, ọba tún sọdún méje. Ó ṣe mẹ́jọ, ọlọ́fà tún sọdún mẹ́sàn-án.
Adúpẹ́ fọlọ́run, Gbàdámọ́sí sọdún 10.
Ṣùkúrẹ́lì láì àdúpẹ́ fàlàwùrà. Àsẹ́ni Ọlọ́run ò pa, kò sẹ́ni tó lè pa o. Ẹni tọ́lọ́run ò yọ, òun ò rẹ́ni tó lè yọ.
Adúpẹ́ fọlọ́run, Gbàdámọ́sí sọdún 10.
Congratulations, ọba Mufutawu. Ẹ pẹ́ láyé tó bá wọ́n lámú wọn mọ̀. Èṣù ayé káde pẹ́ lórí ẹ̀.
Ìgbọ́dún ọdún kan tó bá wọlá Ọlọ́run mi.
Ọba èṣù ayé káde kẹrin ẹ̀.
Ìgbọ́dún ọdún kan tó bá wọlá Ọlọ́run mi.
Ìgbà ọdún o ọdún kan ni. Ìgbà ọdún ṣèbọ̀dún kan ni. Ọba Mufutawu kò pẹ́ láyé.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ṣèbọ̀dún kan ni. Ọba Mufutawu kò pẹ́ láyé.
Lọ́lá Ọlọ́run ọba tó láyé o, ẹni tètè kú, ọba Mufutawu o. Ẹ pẹ́ láyé bò wọ́lá Ọlọ́run ọba. Gbàdámọ́sí Ọlọ́fà, ìgbọ́dún ọdún kan lágbára Ọlọ́run ọba tó láyé.
Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún ọdún kan ni. Ọba Mufutawu kò pẹ́ láyé.
Ọba Gbàdámọ́sí Ọlọ́fà, Gbàdámọ́sí Ọlọ́fà, lágbára Ọlọ́run ọba Sátìrámánì, ẹ̀sìn máa pẹ́ láyé. Èṣù wòye yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Èṣù wọ̀yẹ̀ yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Kábíyèsí ọba wa, ọba Gbàdámọ́sí.
Èṣù wọ̀yẹ̀ yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Gbàdámọ́sí ló gbà lójú wọn. Gbàdámọ́sí ló gbà lójú wọn. Níṣẹ́jú ọlọ́tẹ̀ tí wọ́n ṣe bí kò ní lè ṣe.
Èṣù wọ̀yẹ̀ yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Èṣù òye yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Èṣù wọ̀yẹ̀ yìí ọba wa, ọba Gbàdámọ́sí.
Láyé Olúgbọ́n mo dábọ̀ ọ̀rùn méje, wọn ò mọ iyì olóyin. Láyé Àrẹ̀sà o, mo dábọ̀ ọ̀rùn mẹ́fà, wọn ò mọ iyì olórin. Láyé Gbàdámọ́sí, ara kíni ara ràn ara sọyàn bàbá sọ.
Àfọlẹ́ ẹni bá sọ pọ́fà òdùn kó kẹ́rù kó gbòkó wọn lọ.
Àfọlẹ́
ẹni bá sọ pọ́fà òdùn kó kẹ́rù kó gbòkó wọn lọ.
Orí ló ní ṣe láyé.
Orí ló ní ṣe láàyè.
Ẹ̀dá làálàyàn mọ́ ẹni.
Ẹ̀dá láláyàn mọ́ ẹni.
Orí tó máa dáadé.
Orí tó máa dáadé.
Kò ní sàálàyé dáadé o.
Ní sáláì dáadé.
Lójú kẹ́ni mọ́mọ́ ni.
Gbàdámọ́sí Ọlọ́fà lọ́ba wa.
Lójú kẹ́ni mọ́mọ́ ni.
Gbàdámọ́sí Ọlọ́fà lọ́ba wa.
Ríro ń tènìyàn.
Olúwa ní sọlá o.
Ríro ní tènìyàn.
Olúwa ní sọlá o.
Ẹ̀wẹ̀ ni ẹ̀rọ pé
ó ní ìgbà yìí.
Níṣẹ́jú yín
ló ṣe ń gbà yìí.
Ẹ má rẹ̀ dàpín mọ́ o.
Ẹ̀yin èèyàn, ẹ̀dá láláròpin. Àròpin ní tèèyàn, ẹni wọ́ lọ́hùn ló ń bọ́lá fún.
Ẹ má fọ̀tẹ̀ Bàǹtó dáa jẹ́ o, ẹ má fọ̀tẹ̀ bàǹtó dáa jẹ́ o. Ọba wa Gbàdámọ́sí Mufutau, àwa la lọ́ba Gbàdámọ́sí Mufutau o, ẹ má fọ̀tẹ̀ o. Àtọ́dá ẹ má fọ̀tẹ̀ bàǹtó dáa jẹ́. Ọlọ́wọ́n jẹ́, ọlọ́wọ́n jẹ́ o, ọlọ́wọ́n jẹ́ o lórí kábíyèsí o, ọba Gbàdámọ́sí Mufutau. Ọgbọ́ òwú kan kẹ́ o, ìgúnnugún kì í kú lọ́mọdé. Àmì o, wá pẹ́ lóye tówó tọmọ ní, tówó tọmọ ní àṣẹ. Wá pẹ́ lóye tówó tọmọ ní. Gbogbo ọmọ fàǹdùpẹ́ nílé ní lóko ní lórí ọba Mufutau. Ọdún 10 ẹ lórí àléfà yìí ó ń tayé lára wàláyé. Ogbó òwú kan gẹ́ o, ìgúnnugún kì í kú lọ́mọdé. Àmì o, kẹ́pẹ́ lóye tówó tọmọ ní, tówó tọmọ ní àṣẹ. Kẹ́pẹ́ lóye tówó tọmọ ní. Mufutau ló jọba Ọ̀fà tòrò mínímíní. Ọba Mufutau ló jọba wa, Ọ̀fà tòrò mí. Mufutau ló jọba Ọ̀fà tòrò mí. Ọ̀fà tòrò títí òkú ara Ọ̀fà wọn ń rówó ná. Ọ̀fà tòrò títí o, ara Ọ̀fà ń rówó ná. Ọba Mufutau ló jọba wa, Ọ̀fà tòrò mí ní. Gbàdámọ́sí ọlọ́fà mi, ọba Mufutau mi, ọkọ olórí mi sì túra mi. Mufutau yìí jọ Èṣù wọ̀nyẹ jù. Tó bá yọ, tó bá yọ, tó bá yọ lókè àdàbí bàbá tó bí. Ọba Mufuta ìkan ga jù kan lọ o. Ìkan ga jù kan lọ. Ìkan ga jù kan lọ ẹ̀ mọ́wó bẹ́ẹ̀. Ìkan ga jù kan lọ. Èjìká onírìkìsí o, rìkìsí o, rìkìsí ẹ̀yẹ mọ́wọ́ bẹ́ẹ̀. Ìkan ga jù kan lọ. Ojú kan làdání làdání o. Ojú kan làdání. Ojú kan làdání làdání o. Ojú kan làdání. Tó fi jẹ́ kí kó kùkùté o, kùkùté o, kùkùté ẹ̀yẹ mọ́wọ́ bẹ́ẹ̀. Ojú kan làdání. Ọlọ́fà máa jayé ẹ, máa jayé ẹ. Àpàlàbà jí sọ̀rọ̀ máa jayé ẹ. Ọbọlọ́fà ibi báwo ẹlẹ́nu ni ó ràn gbà máa jayé ẹ. Kábíyèsí àpàlàbà jí sọ̀rọ̀ máa jayé ẹ. Ìlú Ọ̀fà tí ìwáyà tó láàyè ọba Mufuta. Ọ̀fà tí fàyìn gan ni láàyè ọba Mufuta. Gbogbo ará Ọ̀fà náà ń rèrè jẹ láàyè ọba Mufuta. Gbàdámọ́sí ọlọ́fà yìí o, kórìí jẹ́ pẹ́. Gbàdámọ́sí ọlọ́fà yìí o, kórìí jẹ́ pẹ́ láyé. Ọ̀pọ̀ erin lákàtàwù ọba Gbàdámọ́sí mímọ́ mọ̀ pé o. Ọ̀pọ̀ erin lákàtàwù tó ń jẹ́ mi sí túra o. Ìyàwó alálùbáríkà nílé ọba Mufuta ó tẹríba fọ́kọ erin lákàtàbù yìí ó tẹríba fọ́kọ ẹni. Obìnrin tó bá ń pọ́n ọkọ lé, ìyàwó tó bá ń pọ́n ọkọ lé o, àrírọ̀rùn o. Mísítúrà ti rí ìrọ̀rùn nínú ilé ọba. Obìnrin tó bá ń pọ́n ọkọ lé, ìyàwó tó bá ń pọ́n ọkọ lé o, àrírọ̀rùn o. Mísítúrà ti rí ìrọ̀rùn nínú ilé ọba. Àwọn kábíyèsí ọba Adéwálé Àkànbí Adémi o, olúwo ti wo pátápátá. Àkànbí Adémi o, ìwọ náà ò ní bàjẹ́ o kábíyèsí.
Ọba Adéwálé. Àwọn kábíyèsí ọba Adémọ́lá, ọba Adémọ́lá mi Sáìdì o, kábíyèsí Ẹlẹ́gùṣì, ọkọ olórí Arámidé, Arámidé Ṣèkínàtù o, ọkọ olórí mi Àṣìṣà, àyà kábíyèsí ń wọ́n mọ̀ pé oníkàtẹ́ ní kí ẹ wọ́n ní gbọ́dún ọdún kan.